Wàhálà ń bọ̀, àwọn aṣòfin fẹ́ẹ́ yọ gómìnà yìí nípò tipátipá. Títí dàkókò tá a fi ń kóròyìn yìí jọ, gbágbáágbá làwọn ẹ̀ṣọ́ aláàbò péjú pésẹ̀ sílé-ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Rivers láti fọwọ́ òfin mú ẹni yòówù tó bá fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ lágbègbè náà. Bákan náà ni wọ́n sọ pé àwọn tún dúró wámúwámú láti pèsè ààbò fáwọn aṣòfin tí wọ́n bá fẹ́ wáá wo bí ìṣẹ̀lẹ̀ iná kan tó ṣẹ́yọ lójijì lọ́gànjọ́ òru ọjọ́ Àìkú Sannde ọjọ́ 29 oṣù kẹwàá yìí ṣe ba ọ́fíìsì wọn jẹ́ sí. Ní nǹkan bíi aago 9 kọjá ìṣẹ́jú 25 àṣálẹ́ ọjọ́ Àìkú ni àwọn oníṣẹ́ ibi kan lọ ju ohun kan tí wọ́n gbàgbọ́ pé àdó olóró, ìyẹn bọ́ǹbù, sínú ọ́fíìsì àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tí iná sì ṣẹ́yọ níbẹ̀ lójijì. Iná ọ̀hún pọ̀ débi pé ó gba àwọn panápaná agbègbè ọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ wákàtí kí wọ́n tóó rí i pa. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún kò yẹ̀ lẹ́yìn àwọn kan tí wọn kò faramọ́ ìgbésẹ̀ táwọn aṣòfin kan fẹ́ gbé nípa bí wọ́n ṣe ń gbèrò láti yọ olórí ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún, Ọ̀nàrẹ́bù Edison Ehie, nípò rẹ̀, tí wọ́n sì tún ní lọ́kàn láti yọ gómìnà Siminalayi Fubara, pàápàá tí wọ́n bá yanjú ti olórí aṣòfin tán. Ọ̀kan lára àwọn ọlọ́pàá tó wà lórí ìdúró níbi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé tó gbà láti báwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò dárúkọ rẹ̀ sọ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ọ̀hún lọ́wọ́ òṣèlú nínú ni, nítorí pé kò rọrùn rárá fún ará ìta láti wá kiná bọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún bẹ́ẹ̀. Ohun táwọn èèyàn ń sọ ni pé àjọsọ ọ̀rọ̀ ti wà láàrin àwọn ọmọ ilé yìí pé kí wọ́n yọ olórí wọn, Ọ̀nàrẹ́bù Edison Ehie, nípò rẹ̀, nítorí pé òun gan ló da àbá láti yọ gómìnà ìpínlẹ̀ ọ̀hún rú. Ìgbàgbọ́ wọn ni pé bí wọ́n bá ti lè yọ Ọ̀nàrẹ́bù Edison Ehie nípò, yóò rọrùn fáwọn láti yọ gómìnà fúnra rẹ̀. Bákan náà làwọn tó mọ bó ṣe ń lọ sọ pé èdè àìyedè wà láàrin gómìnà yìí àti mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá tó tún ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Nyesom Wike. Wọ́n lóun ló ń dá gbogbo wàhálà ọ̀hún sílẹ̀. Wọ́n ní àárín àwọn méjèèjì kò gún mọ́, ó sì dàbíi pé Wike kò fẹ́ nípò mọ́, òun ló sì ń gún àwọn aṣòfin kan ní kẹ́sẹ́ kí wọ́n yọ olórí wọn, léyìí tí yóò fi ṣeé ṣe láti rí gómìnà náà yọ lẹ́yìn èyí. Ṣá o, kò sẹ́nìkankan tó mọ ẹni tó lọ kíná bọ ọ́fíìsì àwọn aṣòfin àgbà ọ̀hún báyìí, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ti rí iná ọ̀hún pa, bó tilẹ̀ jẹ́ pé rògbòdìyàn òṣèlú nípìnlẹ̀ ọ̀hún ṣì ń rọ́ kẹ̀kẹ́ títí di bá a ṣe ń sọ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.